Ah, ọmọ, fíìmù yìí ṣáà wà emotional sí bó ṣe ń lọ síwájú sí ni. Ẹ tó bá jẹ́ pé ẹ̀yin náà ni bàbá yín dé lẹ́yìn 20 years tí bàbá yín ti disappear, tó ń wá greener pasture lọ, tí wọ́n ò pè rárá, wọn ò pè ìyá yín láti 20 years ago yẹn, tí wọ́n sì dé lójijì pé àwọn ti dé o, àwọn fẹ́ ṣojúṣe bàbá, àwọn ti lówó lọ́wọ́ báyìí. Tí ẹ ṣé ẹ kọ ìyá tó ti ń tọ́jú yín láti 20 years ago náà sílẹ̀ ni? Ìyá tó dá jìyà jìṣẹ́, tó dá gbé bùkátà láti primary school, secondary school, títí tẹ́ fi jáde university, ṣé wàá kọ ìyá náà sílẹ̀ torí pé bàbá ṣẹ̀ṣẹ̀ dé ni? Ah, fíìmù yìí ní agbára gan, ó ṣáà ń wá emotional sí ni bí ó ṣe ń sún sí part 3 báyìí. Tí bàbá náà sì ń tẹnumọ́ kan náà pé òun ò dídì fi àwọn ọmọ sílẹ̀, pé òun lọ wá greener pasture ní fún 20 years ní ó fi pé ìyá wọn rárá àti rárá, ní ò ṣe àbẹ̀wò sí àwọn ọmọ, ó kàn dé pé òun ti dé náà ni. Ah, tó bá jẹ́ ẹ̀yin náà ní, kí lẹ máa ṣe sí i? Ṣé bàbá tó ṣẹ̀ dé lẹ́yìn 20 years tó kówó dé ni ẹ bá lọ ni, àbí ìyá tó ti dúró láti kékeré tó náà ò dà yín lẹ̀, tó jìyà jìṣẹ́ lórí yín títí tẹ́ fi dàgbà? Ìyá tó kọ̀ jálẹ̀ láti fẹ́ ọkọ míì kí àwọn ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta kí wọ́n bá lè yàn kán yanjú, káwọn ọmọ yẹn má bàa ráre ńgbà tán wà ní kékeré, títí tó fi tọ́jú wọn dàgbà. Tó bá jẹ́ pé ẹ̀yin náà ní, kí lẹ máa ṣe sí i? Ìgbà tó wá yẹ kẹ́yìn ọmọ náà kẹ́ ẹ máa tọ́jú ìyá, kí ìyá yín fẹ̀yìntì kó tọ́sẹ̀ lẹ̀ kó máa jẹun ọmọ, tí bàbá wa dé lójijì tó sọ pé òun ò dídì fi yín sílẹ̀, pé iṣẹ́ ajé náà ló sọmọ nù bí òkú, pé greener pasture ni òun wá lọ, owó náà ni òun wá. Tí bàbá wa dé tó lóun ti dé láti wá ṣe ojúṣe, tó bá jẹ́ pé ẹ̀yin náà níṣẹ́ yìí náà máa fi ìyá sílẹ̀, ẹ wàá tẹ̀lé bàbá lọ torí pé ó ṣẹ̀ṣẹ̀ kówó dé, ẹ pa ìyá tó ti ń tọ́jú yín láti 20 years ago sílẹ̀, tí ò rojú ráyè tara rẹ̀ gan, tó jẹ́ pé ọmọ ni, ọmọ ni, ọmọ ni, ọmọ ni ló ṣà ń pariwo káàkiri. Ah, tí a bá ní parọ́, part 2 fíìmù yá yóò wà emotional gan-an gan-an ni o. Ẹ̀gbọ́n, ṣó lẹ́tọ̀ọ́ bí Mide Martins ṣe ń rán àwọn tọ́ọ̀gì lọ bá bàbá wọn? Ṣé ọ̀nà tó tọ́ ni Mide Martins ń gbà yìí? Lótìtọ́ àti lódodo ní nǹkan tí bàbá tó ṣe ó dùn Mide Martins lọ́pọ̀lọpọ̀, àmọ́ ní ìdáká tèmi, ọ̀nà tó tọ́ kọ́ ni Mide Martins ń gbà, tí ó tún sọ fún bàbá pé òun lè gbẹ̀mí ẹ̀ dànù. Ṣé bí ilé-ẹjọ́ ṣáà ti dájọ́ báyìí pé Ìrèmídé àti Pẹ̀lúmi kan mọ́ bá bàbá wọn lọ, àánú nìkan ni ó lóun fẹ́ dúró ti ìyá, àṣẹ tí ilé-ẹjọ́ panu. A ṣáà ń retí nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀ ní apá kẹta báyìí, ìyẹn part 3, tí Mide Martins àti ọkọ rẹ̀ Afeez Ọwọ́ tó máa ti kéde ìgbà tí part 3 ó jáde. A mọ̀ jẹ́ kẹ́ ẹ mọ́ gbọ́ ìgbà tí part 3 ó bá jáde.